Mọ̀ kọ́ jẹun kankan aláròkà ní ẹ̀bẹ̀ kọ́ mọ́ ó dúró.
Kábímọ lè mọ̀ kọ́ jẹ́ nǹkan o, aláròkà ní ẹ̀bẹ̀ kọ́ mọ́ ó dúró.
Àṣàbí kábímọ lè mọ̀ kọ́ jẹun kan aláròkà ní ẹ̀bẹ̀ kọ́ mọ́ ó dúró.
Kábímọ lè mọ̀ kọ́ jẹ́ nǹkan o, aláròkà ní ẹ̀bẹ̀ kọ́ mọ́ ó dúró.
Pé kí ayé ní pẹ́ kí ọ̀run o, ọba lókè mọ́ jẹun pàdé ọlọ́jọ́.
Pẹ̀kí ayé ní pẹ̀kí ọ̀run o, ọba lókè mọ̀ jẹ́ àpàdé ọlọ́jọ́.
Pẹ́ kí ayé ní pẹ́ kí ọ̀run o, ẹlẹ́dàá mi mọ́ jẹun pàdé ọlọ́jọ́.
Pẹ̀kí ayé ní pẹ̀kí ọ̀run o, ọba lókè mọ̀ jẹ́ àpàdé ọlọ́jọ́.
Àṣàbí bí gbàdójúde o, ẹ mọ̀mọ́ sí o, àlọ́ ọ̀ràn ká lọ tọ́jú ẹ̀mí rẹ̀, máa tọ́jú ẹ̀mí mi, aráyé ọ̀fẹ́ kó yẹ ni.
Ìgbàdójúdé o, ẹ mọ̀mọ́ sí o, àlọ́ ọ̀ràn ká lọ́tọ́jú ẹ̀mí rẹ̀, àtọ́jú ẹ̀mí mi, aráyé ò fẹ́ kó yẹ ní.
Ìgbà bá dojú dé o, ẹ mọ̀mọ́ sí ọ̀rẹ́ mi, àlọ́ ọ̀ràn ká lọ tọ́jú ẹ̀mí rẹ̀, máa tọ́jú ẹ̀mí mi, aráyé ọ̀fẹ́ kó yẹ ni.
Ìgbàdójúdé o, ẹ mọ̀mọ́ sí o, àlọ́ ọ̀ràn ká lọ́tọ́jú ẹ̀mí rẹ̀, àtọ́jú ẹ̀mí mi, aráyé ò fẹ́ kó yẹ ní.
Èdùmàrè mo dúpẹ́ o, Ọlọ́run ò dójú tẹni.
Adúpẹ́ Ọlọ́run ò dójú tẹni.
Èdùmàrè mo dúpẹ́ Àdìgún, Ọlọ́run ò dójú tẹni o.
Adúpẹ́ Ọlọ́run ò dójú tẹni.
Bánápà mọ́ọ̀gùn lójú mo dúpẹ́ o, bàbá mi, Ọlọ́run ò dójú tọmọ.
Adúpẹ́ Ọlọ́run ò dójú
Kò sí látọ̀ àyọ̀ká mo dúpẹ́ ìyá mi, Ọlọ́run ò dójú. Pèrègúndé o nígbà sọ, pèrègúndé o nígbà sọ, bójúmọ́ bá ti mọ́